Fún ẹ̀yin tí ẹ fẹ́ gba Mexico wọ United States of America, ẹ wá gbọ́ ìròyìn o. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́ nípa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní bọ́dà Texas, eléyìí tó kángun sí ìpínlẹ̀ Mexico, tí èrò sì ń ya wọlé bí omi ẹ̀rọ. Ìjọba ìpínlẹ̀ Texas, wọ́n ti yarí fún ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè USA lọ́wọ́. Bẹ́ẹ̀ náà sì ń rán Biden létí wípé ṣé bí wọ́n lọ sọ pé ó fẹ́ dáàbò bo bọ́dà, ọ̀dà àti bọ́ dáàbò bo o. Èrò tó ń yá wọlé láì níwèé tá àti mọ́bí tó ti ń bọ̀ yìí, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ sì ni ìkan nínú wọn náà tí wọ́n dá dúró, pàápàá jùlọ lẹ́yìn tán dá ìkan dúró nínú àwọn tí ń ya wọlé, àwọn èrò yìí tí ò níwèé yìí láti Mexico, tán béèrè lọ́wọ́ rẹ̀ wípé bó ló ṣe jẹ́, kí lorúkọ rẹ̀? Ó ní láìpẹ́ láì jìnnà wọ́n máa mọ òun. Látìgbà yìí ni ariwo ti ń sọ ò, tí àwọn ará ìlú lamẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé bí wọ́n ṣe máa gba àwọn jàǹdùkú wọlé rèé o, tí ẹnì sọ wípé wọ́n máa mọ̀ òun. Bó o lá ṣe mọ̀ ọ́, lọ́nà wo lá ṣe mọ̀ ọ́, bó o ló ṣe jẹ́ tàǹbàbà rẹ̀? Wọ́n ń pariwo lé Biden lórí wípé kó ṣọ́ ara rẹ̀, òun ló ń gbà kí èrò wọlé. Ìjọba àpínlẹ̀ wọ́n ń ṣe tiwọn, wọ́n ti yarí báyìí. Bẹ́ẹ̀ níjọba àpapọ̀ náà, wọ́n kó àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà síbẹ̀. Làwọn méjì jọ ń jìjà, àwa la ní bí, àwa la nílẹ̀, àwa la láṣẹ. Ṣùgbọ́n bí kú lóloko ni, bí tàkúté ni, àmọ́ o, lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Texas, wọ́n ti mọ wáyà káàkiri gbogbo ibi táwọn èèyàn ń gbà wọlé, tí wọ́n sì ń lé wọn padà bí wọ́n ṣe ń gba inú omi kọjá, wípé ó yá, ẹ pẹ̀yìn dà, wípé àlọ́ rámirámi là á rí ẹnìkan ìrábọ̀ rẹ̀. Èèyàn wa, òun lẹ ti rí yẹn o. Gbogbo àwọn tó fẹ́ gba Mexico wọlé sí United States of America, pàápàá jùlọ tó fẹ́ gba ìpínlẹ̀ kan tí a mọ̀ sí Texas wọlé, ìjà ti bẹ́lẹ̀, ìjà ti pẹ́ ta láàrin ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀. Bó ṣe rí Nàìjíríà, bá ṣe níjọba àpapọ̀ ta níjọba ìpínlẹ̀ náà ni wọ́n ní lọ́hùn. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé ìjọba ìpínlẹ̀ tí wọ́n lẹ́nu, wọ́n ní òfin tiwọn, wọ́n lọ́lọ́pàá tiwọn, wọ́n dáńṣe kan tí wọ́n ní. So nídìí èyí, ìjọba àpapọ̀ ò kàn lè wá pé ẹ̀yin ní kẹ́ ṣe báyìí, ní kẹ́ ṣe báyìí, ní kẹ́ ṣe irọ́. Wọ́n láwọn ò gbà fún ìjọba àpapọ̀, nítorí pé ohun tí president àwọn ìyẹn Biden sọ náà ni wípé àwọn fẹ́ dáàbò bo bọ́dà àwọn, pé àwọn fẹ́ dáàbò bo gbogbo bọ́dà àwọn tí ò níwèé tí ń rọ́ wọlé jù, pé kí ló wá dé, pé àwọn sì ti wá ràn án lọ́wọ́, àwọn ti fi lo wáyà láti fi ṣe àkámọ́ ká gbogbo bọ́dà àwọn, tó sì jẹ́ pé gbogbo àwọn tí ń wọlé bọ̀, wọn lè ráyè wọlé. Wọ́n lélẹ̀ tó tiẹ̀ wàá fa wàhálà lẹ́nujọ́ mẹ́ta yìí ni ìkànnú àwọn tí ń rọ́ wọlé tí wọ́n dá dúró tán béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo ló ti ń bọ̀, ọmọ ìlú wo ni ọbọ̀ òun tiẹ̀ ṣe jẹ́? Wọ́n ní ìdáhùn tó fún wọn ni wípé ẹ tó mọ̀ mí láìpẹ́. Wọ́n ní eléyìí sì rèé, ó dẹ́rù ba àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà, ó sì ń kọ wọ́n lóminú wípé ah, bó tiẹ̀ ṣe jẹ́. Àwọn yòókù táwọn ń bi wọ́n léèrè ọ̀rọ̀ gan-an, wọ́n sọ ibi táwọn ti ń bọ̀. Èyí tí ò gbé èbó gan, ó sọ katakata bó ṣe mọ̀ ọ́ sọ. Ìwọ wá ń fọwọ́ lálẹ̀ fáwọn wípé àmọ́ bó ṣe jẹ́ nílùú yìí. Ó dáa, ó jọ ń pa àwọn jàǹdùkú náà, wọ́n ti ń rọ́ wọlé. Torí ẹ̀ la ṣe mú ìròyìn wá fún gbogbo yín pátápátá, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ tẹ́ ń gba ọ̀nà ọbẹ̀ yẹn wọlé. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra yín o. Àwa ò ní ẹ mọ̀ lọ o, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Texas, wọ́n ti mọ wáyà yí gbogbo ọ̀nà ká o. Ṣùgbọ́n ìròyìn gidi ibẹ̀ míì ni wípé kì í ṣe Texas nìkan ni wọ́n ń gbà wọlé. Bọ́ọ̀bá mọ̀nà yọ lè díẹ̀ o. Ó dáa, ìròyìn lérèfé la ní ká mú wá fún yín o, wípé àwọn méjì ti fìjà pẹ́ ta o. Á wà mọ ẹni tó lóko, bí kún ló lóko ni, bí tàkúté ni. Ìpàdé di láàlà àlà náà la wà yìí náà ti mọ wáyà dí yìí. Orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lẹ́wà. Bẹ́ẹ̀ bá tí ì mọ follow wa tẹ́ tẹ̀lé, ẹ jẹ́ mọ̀ gọ́ra yín, ẹ rèé tẹ̀lé akẹ́rì tẹ follow, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa pín kó kalẹ̀ kó ká oko. Ẹ ṣeun ṣeun, á tún fi lè pàdé inú fọ́nrán mi, inú fídíò mi láìpẹ́. God bless you.